Káàsán o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá Nation pátápátá nílé àti lókè òkun. Ẹ̀yin ènìyàn mi, ẹ súnmọ́ bí o. Mo tún fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ wo bó tún ṣe ń lọ. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ á jọ farabalẹ̀ ká tún wo fídíò yìí.
Ẹ̀yin èèyàn wa, ní tá a fẹ́ sọ lónìí, àwọn kan ní ká mú nǹkan márùn wá tí ànábì àbí tí Islam ṣe fún wa.
Ẹ bá wa sọ dáadáa márùn tí Muhammadu tó ṣe, ìyẹn òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Tó bá ti sọ dáadáa márùn tó ṣe yẹn, àwa ó yẹ yín, àtúwá àwa náà àtúwá tún fi kún.
Tó ṣe fún wa. Nígbà tí wọ́n ti ní ká mú nǹkan márùn wá hùn tí Islam ṣe fún wa, a jẹ́ wípé àwọn tó béèrè question náà, tá a bá sọ fún wọn, táwa sọ fáwọn náà pé n tí ẹ̀sìn tẹ̀yìn náà ṣe tọ́já burú, tẹ́ bá lè ronú sí i. Torí bí tá a bá ti ń sọ dáadáa tí Islam mú wá, ó dandan dáadáa yẹn kó tó lọ́ǹtì àìdá kan ní ọgbàdànù. Àwọn aburú wo lẹ bọ́ mú wá? Aburú wo ni ìṣẹ̀ṣe mú wá? Kí ni nǹkan aburú tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ̀ káàró òjìrì tí Islam wá dé tó wá mú kúò, tó wá fi oore rọ́pò rẹ̀, tó fi oore rọ́pò rẹ̀? Èyí èsè ìbú afẹ́ sọ, tẹ́ ronú sí, tẹ́ ẹ bá rí òtítọ́ ń bẹ, ìmọ̀nà ń bẹ, láì lágídí, láì tanra ẹni jẹ, láì bínú, láì pẹ̀gàn, ẹgbẹ́ oyè kẹsì tẹ̀lé. Ẹ̀yin ẹlẹ́bọ, gbogbo tá à ń pè yìí sí pọ̀pọ̀ rárá. Níta fẹ́ sọ fún yín ni wípé ẹ̀sìn Ọlọ́run gangan. Number one, ẹ má sin òòṣà. Bóyá ẹ gbà pé òòṣà Ọlọ́run ni àbẹ́ gbà pé òòṣà òjíṣẹ́ Ọlọ́run ni. Tó bá yẹ pé ẹ bá gbà pé òòṣà òjíṣẹ́ Ọlọ́run ni, kò yẹ kẹ́ ẹ sin ẹni Ọlọ́run rán, ẹni ọ̀ràn ló yẹ kẹ́ ẹ sìn. Tẹ́ bá gbà pé òòṣà ọ̀tọ̀ lélẹ́dùmarè, pé òun lọ́wọ́ oríṣàdá, òun lọ́sà àwọn èèyàn kan, àwọn tó lọ ń sà lẹ́sà ló yẹ kẹ́ ẹ wá máa bọ, kẹ́ ẹ máa sìn, kẹ́ ẹ máa tẹ̀lé, àbí Ọlọ́run tó sà wọ́n dá àbí tọ́ran wọn. A sì tún fi múlẹ̀ fún yín pé nígbà tí ẹ bá farabalẹ̀ fún wọn dáadáa, àwọn òrìṣà yìí, àwọn àlìjẹ̀nú ni, wọn ò bá wa mú, wọn ò mọ̀ wá bá gbé. Tí wọ́n bá fẹ́ bá wa gbé, á kan sùtà lára wọn ni. Ìyẹn lọ́fà tó pa òrìṣà fi ń gba ẹ̀jẹ̀ èèyàn. Lóbi pé gbogbo characters, àwọn nǹkan ìbáṣepọ̀ tí ń bẹ láàrin àwọn èèyàn àti àwọn òrìṣà yìí, tàbí àwọn òrìṣà gbogbo pátá àlìjẹ̀nù ni wọ́n, wọ́n á kì í ṣe nǹkan méjì àlìjẹ̀nù lọ. A lè mọ̀ wọ́n bá gbé, àwọn náà lè mọ̀ wọ́n bá gbé. Ọlọ́run dá wa lọ́tọ̀, àwa la máa ra wa bá gbé. Ó dá wọn náà lọ́tọ̀ sáàyè tó dá wọn sí. Àwọn òrí, àwọn ò kì í rí wọn, àwọn náà máa rí wa. Tó àjọra wa níṣẹ̀dá, àjọra wa lágbára, àjọra wa. Ibi ẹ̀ ń gbé kọ́lọ̀ wa ń gbé, àwa la kọ́lé rẹ́rẹ́rẹ́rẹ́ yìí. Àwòrán wa rèé bákan náà yìí, àwòrán tí wọ́n gbéyàn bá kàn wọ́n láwọn gangan, ẹ̀rù ó bá yàn, á lè bá wọn gbé. Bèlè tàṣí páwà àgbàpọ̀ àwọn Ọlọ́run ràn sí a. Ìjọ tó lọ́n fẹ́ rán èèyàn sí wa, Ọlọ́run lọ́lọ́rọ̀ ẹni tó fẹ́ rán sí wa lóòótọ́ ló fọ̀ wọ́n mọ́. Àmọ́ wọn àwọn èèyàn ṣe bá gbé èèyàn bíi tí a náà nítorí pé èdè wa ni wọ́n máa sọ, ìwà wa ni wọ́n máa wù, á lè súnmọ́, yóò lè mọ kí ní ń ṣe wá, torí tí bá ń ṣe wá ní ọmọ ṣèwú náà, bíbí bá ń pa wá, ebi ọ̀pá wọn náà. So nínú Islam tí a, àwọn èèyàn bíi wa náà lọ́lọ́run ọba máa rán sí wa, ìkàn máa ń nù wọ́n lọ́gbọ́n tí wọ́n fi jíṣẹ́, ì máa ń fọ̀ wọ́n mọ́, ì máa gáìdì wọn, kọ́mọ̀ sí pé wọn ò ní ríṣẹ́ yẹn jẹ́. Àmọ́ èyí tẹ̀yìn ń wí yìí, àlìjẹ̀nu bí wèrè bí wèrè, bí ìbínú bí ìbínú, bí ìparun bí ìparun, bí ìṣeniléṣe, bí ìpààyànrun, wọ́n sì bá gbé. Ara wọn ni wọ́n máa ń bára wọn gbé, àwa ló sì máa bára wa gbé. Àwa ń pè yín ni pé ẹ kú òbí òòṣà, ẹ kú òbí ìsìn nǹkan mí lẹ́yìn Ọlọ́run. Tó bá ń jọ yín lójú pé àwọn òòṣà ń perform miracle, àwọn oríṣiríṣi náà ló lè perform miracle.
Ọ̀nà tí miracle máa ń gbà wá, kò sẹ́ni tí ò ní ìdán rẹ̀ lọ́wọ́. Miracle ò tọ́ka pé Ọlọ́run ni wọ́n. Ọba tó wá dá wọn kọ́. Ìtawà àwọn wí fún yín ni pé ẹ̀sìn Ọlọ́run, ẹ fi àwọn òòṣà ilẹ̀, àwọn òòṣà yìí wọ́n ní ìpalára tó pọ̀. Ẹ̀yin náà sì mọ́ ṣàbòsí. Gbogbo tẹ́ ẹ rí táwọn èèyàn ń jù sórí nẹ́ẹ̀tì yẹn, bí irú ìṣẹ̀lẹ̀ Yínká àbí Ayéfẹ́lẹ́, kò rújú. Látayébáyé lòòṣà tí ń gbá àyàn, wọ́n ń pa àyàn sí díẹ̀. Gbogbo ọdún òòṣà, ìjàgbọ̀n, hospital okùn, ìbẹ̀rù, oògùn ká oríṣiríṣi. Bọ́ ọ bá ṣe mistake lọ́dọ̀ òòṣà, ó lè yọ̀ wèrè, ó lè mú jẹrẹ, gbogbo rádaràdàrà báwọn. Èyí náà mọ̀ kò dàbí ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn rọrùn. Ṣé wá rí kámọ̀rọ̀ ojú ọ̀pọ̀ afẹ́ ka nǹkan márùn tẹ́ ẹ béèrè, àmì èmi ò tún fi bí márùn kún. Nǹkan márùn péré lẹ béèrè, èmi ò tún bá yín fi márùn kún nínú àwọn àǹfààní tí Islam wá ṣe wá. Ṣé wá rí àǹfààní tí Islam ṣe wá? Ó ṣe wá nílẹ̀ Yorùbá, ó tún ṣe wọ́n láǹfààní nílùú mìíràn, gbogbo Áfíríkà yìí. Islam, gbogbo ibi tí Islam dé ń bẹ̀ tí wọ́n yàtọ̀, gbogbo wọn ló ṣe láǹfààní. Islam yìí sì ṣẹgbẹ́ yín, ẹ kú ò lè rí àyè ni kí ṣẹgbẹ́ yín ó jù yín lọ. Ẹ rí gbàtà bá ń ka ẹ̀yin olóòṣà, ẹ̀sìn Islam lọ dáa jù. Ẹ lọ gọ́gùn ẹ̀, the best religion in the world, ẹ̀sìn wọn ló dáa jù? Kẹ́ gọ́gùn ẹ̀, Islam ni ó ní the best. Òun ló léètò jù, òun ló lágbèkalẹ̀ jù, òun ló rọrùn jù. Tó nípa bẹ́ẹ̀, à ń pè yín ni pé kẹ́ ẹ gbàgbọ́ yé. Àwọn afẹ́ máa ka àwọn nǹkan tí Islam mú wá. Aláwọ̀kọ́ tí Islam mú wá sí ilẹ̀ káàró òjíire, ó mú kìráhà wá tá à ń pè ní writing and reading. Kí láǹfààní tá a fẹ́ jẹ níbẹ̀? Ìgbà táwa gba Islam, táwa ń ṣe Islam, ọkọ̀ àwa bá ṣe máa kọ nǹkan àti bá ṣe máa kà. Àwọn nǹkan márùn-ún tí mo fẹ́ dákọ̀ yìí, ìrankíran, nation kí nation, orílẹ̀-èdè kí orílẹ̀-èdè, àwọn èèyàn kéèyàn tí máa ń bẹ láyé tí wọ́n bá ní márùn-ún yìí, wọ́n ṣẹ̀rú ẹ̀ bá ní ni. Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n tẹríba fẹ́ tó bá ní, wọ́n tẹríba fún, wọ́n gbọ́dọ̀ gbà lọ́gàá. Tí wọ́n bá gbà lọ́gàá, wọ́n á ní kó bí ẹ wà. Ìyẹpẹrẹ bá wọn, ìnira bá wọn. Ọmọ èdè ènìyàn ó nídìí nǹkan márààrún. Islam dẹ̀ mú márààrún wá. Àkọ́kọ́ ọmọ sọ̀hún, kí ló dé tọ́mọ èdè ènìyàn fi nídìí báwo ni ó ṣe máa kọ, báwo ni ó ṣe máa kà? Àwa mùsùlùmí nísìn, gbogbo aráàfin tá ń lò, alphabet tá ń lò, àwa la ní nǹkan wa, alif bá ta sa tí wá sì ti dé kí English tó dé. Tàwa mùsùlùmí gágágágá ó dé kí English tó dé. Islam ló jẹ́ káwọ̀ mọ̀ pé àṣeyàn á máa kọ nǹkan, èèyàn tó lè ka nǹkan. Kẹ́ẹ̀sì rí kíkọ nǹkan, kíka nǹkan, àgbà àmọ́ ni. Ẹni tó bá ti lè kà, tó ti lè kọ, kìí ṣẹgbẹ́ tí ò lè kọ, tí ò lè kà. Ó ti dọ̀gá ẹ̀. Ìwọ tó bá wá lè kọ, tó bá lè kà, gbogbo tí wọ́n bá ń kọ́ sí ọ ní lẹ́tà, ọ̀nà máa bẹ tó bá máa kọ, tó bá máa kà ní. Látànà títí dòní, Yorùbá ò ní Yorùbá àtẹ̀sìnṣẹ́ṣẹ́, ẹ̀sìnṣẹ́ṣẹ́ tó sọ pé òun làgbà ńgbẹ́ dé tẹ́ pé ayé lágbà ẹ fún Yorùbá ní bí ó ṣe máa kọ, bí ó ṣe máa kà. Àwa la dé lẹ́yìn yín táwa kọ́ Yorùbá ní kíni o. Bó ti ẹ̀ ṣe pé àwa Islam ti wà kí Yorùbá gangan tó máa jẹ́ Yorùbá. Èyí tó jẹ́ ètò ọlọ́láàfíà tí wọ́n rí kọ́lẹ̀, 100 ọdún 7 sísìn náà ni yẹn ń pè Yorùbá. Islam sì rèé 1400 years, 100 ọdún 7 tí Islam ti wà, Yorùbá ẹsẹ̀ dì lẹ́yìn ẹ̀, lẹ́yìn 100 ọdún 7 tí Islam, lẹ́yìn 100 ọdún 7 táwa tí Islam ti ń kọ́ gbogbo ìran tó bá ti lọ bá wípé bẹ́ẹ̀ ṣe máa kọ́ rèé o, bẹ́ẹ̀ ṣe máa kà rèé o. Yorùbá ó wá lu 100 ọdún 7, ó ní tiẹ̀. Ní nǹkan bí 100 ọdún bíi 2 sí ìsìn tàbí kọ́mọ́ tó bẹ́ẹ̀ lẹ tó wá yá ABC lẹ wá lò fún ABD. Ṣé tó bá ní àmú gan alìbá tá a sálọ ẹ̀kẹ́ ẹ lò torí òun ṣáájú kí ni o. Bí wọ́n sì lo ABC jù bẹ́ẹ̀ lọ, ọ̀gá ABC láàrin ọmọ Yorùbá òun náà ní alif bá Tá a sa tá a fi ń ka Kùránì. Nípa wípé ẹ̀sìn tí èèyàn bá fẹ́ ṣe, tí èèyàn bá fẹ́ kọ́ ẹ̀sìn wọn sọnù, ìwọ̀kuwọ̀ kọ́ wọ̀ ọ́. Táwọn òòṣà yín bá jẹ́ èèyàn rí àbí ìṣe èèyàn rí, wọ́n jẹ́ èèyàn rí, wọn ìṣe èèyàn rí, nítorí máa kíìpù ẹ̀ fún àwa tá a dé lẹ́yìn 100 ọdún 5, 4, 6, lẹ́yìn 100 ọdún 7, tá a fẹ́ pẹ́ra wá Yorùbá, tá a fẹ́ tẹ̀lé ìṣẹ̀ṣe yìí tẹ̀ ní òun làgbà, nítorí máa jẹ́ ká mọ ìwà wo làwọn bàbá wa àná wù, òun náà ni ká sọ pé ibo wọn kọ́ sí, ṣé wọ́n sì kọ́ nígbà wọn nítorí òòṣà ń wíre o, tí fa ìtẹ́ ń pè ní fáre o, ìtẹ́ ń pè ní ìṣẹ̀ṣe o, ìtẹ́ ń pè ní ìwé mímọ́ rè o, níwèé mímọ́ ti yín àbí ta lọ́kọ́ lẹ̀? Ṣé òòṣà gan mọ nǹkan kọ? Àwọn tí wọ́n wà lójú ayé òòṣà nǹkan sọmọ nǹkan kọ, Oòduà sọmọ nǹkan kọ? Tó bá mọ nǹkan kọ, kí ni nǹkan ọ̀nà wo ló ń gbà kọ nǹkan? Torí nǹkan méjì náà ní bẹ́ẹ̀ Nàìjíríà lọ́wọ́. Kéwú àfi ń de nǹkan mọ́lẹ̀, kò sí nǹkan lè fi kọ́, àti English tó dé lẹ́yìn rẹ̀ pẹ̀lú àwọn Christian, táwọn Christian mú wá, àwọn èèbò mú wá, àǹfọ̀hún náà kọ nǹkan. Ẹ wá yọ ti English, ẹ wá yọ abd Yorùbá ń bẹ̀. So ìṣẹ̀ṣe àṣìṣe rẹ̀ ò ní wípé kò ní àkọọ́lẹ̀. Tó nípa bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀ tó fẹ́ bá ọ̀jọ̀gbọ́n onílàákàyè sọ̀rọ̀ ní tí ó sọ ní pé ẹ̀yin lẹ́kọ́, ní pé ẹ fẹ́ wí fóun, ẹ̀yin lẹ́kọ́. Ṣé èbú lè yìí? Kì í ṣe èbú o, mo fẹ́ pè sákèésí ni o. Ẹ sì má gbàgbé yìí pé ẹ ṣẹ̀ṣẹ̀ kọ́ gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ máa wí ni. Kódà ìtàn Yorùbá tẹ́ ń pa gan, ẹ̀ṣẹ̀ ń kọ́ ni. Ta ló fẹ́ sọ pé ìtàn ń rí ní ojú ayé ànábì ni wọ́n ti ń kọ Kùránì lẹ̀. Kódà àwọn Lárúbáwá nígbà wọ́n ń kọ Kùránì lẹ̀, àwọn nǹkan kan bíi nẹ́bùrà ni wọ́n ní, bí kí wọ́n máa kọ́ báyìí, kí wọ́n máa fọmọ sí. Ìgbà tí Islam dé, tí wọ́n ń kọ Kùránì lẹ̀, tí wọ́n fẹ́ máa ṣe dọ́pútù ẹ̀, tí wọ́n fẹ́ máa gbé kalẹ̀ pé káwọn kankan má bàa máa sí, wọ́n má bàa máa sí àwọn kankan wí síra wọn, káwọn lè bàa máa ṣàdáyẹn rí. Ìgbà yẹn làwọn kan wá dá sí nínú àwọn mùsùlùmí wa náà, wọ́n á fáwọn nǹkan kan ní àmì, àwọn nǹkan tí ò lámì tẹ́lẹ̀ wọ́n á fún lámì. Gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ rí tí ń wọ́n tí ń ṣe, wọ́n á fi kún. So títọ́ kan nígbà tí Islam dé, ọba Lárúbáwá wípé ó ní nǹkan tó lè fi kọ́ nǹkan lẹ̀. Bàtà nàbí dé, ọba wọn pé wọ́n lè kọ́ nǹkan, wọ́n lè ka nǹkan, àmọ́ wọn ò develop ẹ̀ dáadáa. Ṣùgbọ́n kí Al-Qur'an wọn bá ní problem pẹ̀lú bí wọ́n ṣe máa kọ̀ nǹkan, kọ́ bàbá wọn wọnú ara wọn, òun lọ́fà táwọn èèyàn fi Islam fi á dá sí àwọn àfa Islam bí àwọn Abul Aswad Ad-Duwali ẹgbẹ́ ìsìn, gbogbo wọn fi á dá sí. Kódà tí Imam Ali, àléfẹ́ ẹlẹ́ẹ̀kan nínú Islam, àná wa wọn á dá sí kíkọ Lárúbáwá àti wíwọ́ àtẹ̀dé gírámà Lárúbáwá gan bíi nahu àti sọ́rùfù. Wọ́n develop ẹ̀ débi wípé kó lè bàjẹ́ pé dèdè ńtọ́lọ́ ń wí òní máa wọnú ara wọn nígbà tí wọ́n kọ́ ni wọ́n ti kọ Kùránì lẹ̀ pẹ̀lú bó ṣe máa kọ nǹkan lẹ̀ káànàbí tó dé. Ṣùgbọ́n nígbà tí Islam rí pé Kùránì tí wọ́n wí ẹ gbọ́dọ̀ kà gẹ́lẹ́ báwọn ẹbí ṣe máa kà bí wọ́n ṣe kà fún un, ó wá develop ẹ̀. Kí ló dé mú wọn tí wọ́n develop ẹ̀? Lórí pé wọ́n fẹ́ tako Kùránì, wọ́n fẹ́ wí tí Kùránì ò sí kíni, tí ń tọ́ka sí pé ẹ̀sìn tí kò fẹ́ káwọn èèyàn ó ṣe nǹkan ní àfi tọ́lọ́mbá wí tààràtà látọ̀dọ̀ rẹ̀, ó ní bùkátà sí kíkọ àti kíkà láti dé àti láti kíìpù ẹ̀ fún àwọn èèyàn tí ń bọ̀ táyé ó fi parẹ́. Ẹ̀sìn kẹ́sìn tẹ́ ẹ bá ti wá rí láyé tí ó bá ti wá ní kíkọ, kò ní kíkà, ẹ̀sìn yẹn ó ní chance láti sọnù, àbí ó tún ní chance láti jẹ́ kí ìwọ̀kuwọ̀ wọ̀. Ìwọ̀kuwọ̀ tó wọ ìṣẹ̀ṣe lónìí, gbogbo bí ìṣẹ̀ṣe ti dàrú lónìí, bí ìṣẹ̀ṣe ṣe bó ṣe le fún ọ̀jọ̀gbọ́n onílàákàyè láti gbà, bó ṣe wọnú ara wọn, nítorí ni wípé kò sákọọ́lẹ̀. That's number one tí Islam mú wá fáwà tá a fi ju ẹ̀yin oníṣẹ̀ṣe lọ. Ẹ̀ sá lè takò wá, àwa tá a mọ nǹkan kan lẹ́bàá máa bá àwa lọ̀gá yín. Ìkẹlẹ̀ kejì òun náà ni education, ìlànà ẹ̀kọ́. Ẹ̀ lẹ́ducation, ẹni wọ́n bá lẹ́ducation yóò ní syllabus, ẹ bá ní syllabus yóò ní school, ẹ bá ní school yóò ní student. Ẹ̀yin àtẹ̀yìn onífà, àtẹ̀yìn oní òòṣà, gbogbo yín pátá ẹ ní education. Education ló máa ń jẹ́ kó jẹ́ wípé nǹkan abiyì, ìmọ̀, ìtàn, ìwádìí ìmọ̀, gbogbo n ta lè pè ní heritage, ogún.
táwọn tó ti lọ, tí wọ́n ti gbé kalẹ̀ pé kó ṣàǹfààní fún wa. Education lọ́mọ máa pass ẹ̀ láti generation kan sí kí ni o, generation mi. A máa lọ kọ́, a jókòó akọ ẹgbẹ́ nìsín nínú ibẹ̀ náà láti kọ́ bá a ṣe kọ́ nǹkan, bá a ṣe ka nǹkan. Gbogbo àwọn nǹkan yẹn wọ́n ó ti kọ́ àwọn àkọ́. Kò sí ilé ẹ̀kọ́ kankan tó dúró dáa nílẹ̀ káàró òjìrè. Àkọ́kọ́ ilé ẹ̀kọ́ madrasa school tọ́kọ́ wà nílẹ̀ káàró òjìrè, àwa mùsùlùmí la mú wá, òun náà nílé èkó. So ibẹ̀ la ti ń kọ́ oríṣiríṣi ẹ̀kọ́. Bó tiẹ̀ jẹ́ pé ẹnu wọn bá tá a mọ̀ nílẹ̀ Yorùbá náà là ń kọ́ wọn. Èyí mú kó jẹ́ pé wọ́n ṣàpàlẹ́ àwọn àfa. Gbogbo ọba pátá ni wọ́n ṣàpàlẹ́ àwọn àfa, torí wọ́n mọ̀ pé nǹkan ń bẹ lọ́dọ̀ wọn tí ò sí lọ́dọ̀ Yorùbá. Tẹ́ ẹ bá ti wá rí nation kan, tẹ́ ẹ bọ́ wọn sọ pé nǹkan márùn-ún tí wọ́n fẹ́ sọ yìí, ẹni ọba ní wọ́n ṣẹ̀rú ẹ̀ ni o, ẹni tí ọba ní wọ́n ṣẹ̀rú ẹ̀ ni o. Tẹ́ ẹ bá ti wá rí nation kan tó ní education, ẹ̀yin tẹ́ ẹ̀ ní ẹ ṣẹ̀rú ẹ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe, a sọ pé kẹ́ ẹ ṣẹ̀rú, ẹ wá gba ìlànà tí ń bẹ lọ́dọ̀ wa, ẹ wá tẹ̀lé Ọlọ́run wa, ẹ gbọ́ mi sìn, ẹ wá tẹ̀lé ìlànà wa. Tọ́lá ìlànà tí a wa tàwa ó ní àkọọ́lẹ̀, ó sì ní ilé ẹ̀kọ́ tẹ̀ ti lè máa kọ́, ó ní ilé ẹ̀kọ́ tẹ̀ ti lè máa kọ́. Ìgbà tí pé ẹnìkan kan á dé ní àwọn akọ́ ọmọ nǹkan púpọ̀. No, ó ti ní platform, ó ti ní lànà, ó ti ní class tọ́wọ́ kọ́kà kó tó kà mí, kó tó kà mí. Àwa ní ẹ̀yin ò ní. Àìní yín ó kó bá Yorùbá kó tó di pé Islam wá gbà wálẹ̀, torí ìwọ̀kuwọ̀ tí tọ́wọ́ inú ìṣẹ̀ṣe kò bá burú jù báyìí lọ, tí kì í bá ṣe pé ó ní ẹtí ọ̀tàkù rẹ̀. Sọtẹ́yìn bá ti ń mú, tẹ́ bá ti ń sọ pé bá bàbá ṣe máa ṣe é rè tó sì wrong ní Islam, wọ́n mọ̀ sọ pé àwọn tó kọ́ àwa bó ṣe yẹ rí rè náà ló sì wà lákọọ́lẹ̀. Ẹ̀yin ọ̀lákọọ́lẹ̀ ẹ̀ tó nílé ẹ̀kọ́. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni wípé Islam ó fún alédè, ó fún alédè àgbáyé. Kò sí ẹnìkankan lágbàáyé lónìí, kò sí ẹnìkankan nílé ayé lónìí tí wọ́n máa jàǹfààní ara wọn, tí wọ́n máa ta ara ara ẹnìkan dìde. Nǹkan mẹ́ta tí mo ń dákọ̀ tí mo wí ẹlẹ́ẹ̀kẹta yìí, ó ní nǹkan tí ẹnìkan bá fẹ́ dìde látara ẹlòmíì, ìyẹn ni pé ọmọ Yorùbá fẹ́ jàǹfààní lára Haúsá, tó o bá ti lè bọ́ sí, tó bá sọ pé ò ní ìdí nǹkan mẹ́ta tí mò ń ka àlẹ́ yìí, tí í ṣe bí Haúsá ṣe máa kọ̀ nǹkan lẹ̀ ọ̀mọ́, o tó lóò lè lọ kẹ́kọ̀ọ́ kó o fi mọ kí l'Haúsá mú lọ́wọ́. Mo fi ṣàpèjúwe ni, Yorùbá ló ń fẹ́ jàǹfààní Haúsá, àbí Yorùbá ló ń fẹ́ jàǹfààní Yíbò. Ṣé ìmọ̀ ń bẹ lọ́dọ̀ Yíbò? Sáǹfààní kan ń bẹ lọ́dọ̀ Yíbò? Wọ́n ní bẹ́ẹ̀ ni ọ̀dà but nǹkan tí wọ́n bí Yíbò ṣe máa kọ̀ nǹkan lẹ̀ àmọ́ àbáwúsá, ilé ẹ̀kọ́ wọn náà àlọ, èdè wọn àgbọ́. Tòótọ́ ọba jẹ́ pé o wá fẹ́ jàǹfààní àwọn tó ti dìde, ọ̀wà ní mẹ́ta alákọ̀ọ́kọ́ tí mo wí yìí lọ́wọ́, automatically gbogbo oore tí ń bẹ lára nation yẹn a ní láǹfààní sí. Lápèjúwe, ajàǹfààní lára Lárúbáwá nítorí aláwọ̀kọ́hùn lábá lákọọ́lẹ̀ tá a lè lọ wá tíra àwọn tá a máa kà. Yóò bó ní ìṣẹ̀ṣe ò ní tíra torúkọ mọ́ nǹkan kọ̀ọ̀kan mọ́ nǹkan kà. Ajàǹfààní Lárúbáwá nítorí Lárúbáwá nílé ẹ̀kọ́, tá a bá fẹ́ lọ kẹ́kọ̀ọ́ gan, tá a wà tá a dìpù gan, tó wá wá ṣe dìpù tó láti máa rí àdúrú mọ̀ ogún ìmọ̀ àtúrọ́sùlẹ̀ ẹlẹ́mí, ìyẹn ni pé knowledge heritage tí Lárúbáwá ní. Tá a bá fi lè lọ school wọn á gbogbo ẹ̀ láàkọ̀fà adé. Number 3, agbọ́ Lárúbáwá. Ẹ bá ti gbọ́ èdè àwọn èèyàn kan, gbogbo táwọn èèyàn bá ń ṣe ní oṣù kìíní ni wọ́n mọ̀. Ìran sí ìran a máa ń jura wa lọ, a sì máa ń nídìí ara wa. Naturally ní kí ìran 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 ọ̀kan tó yàtọ̀ síra wọn kọ́ máa jàǹfààní ara wọn. Ní tí ìran kan ní, ìran ní òde sìkìnnì kò ní ní. Bẹ́ẹ̀ tí Yorùbá ẹ gbédè kankan, èdè Yorùbá nìkan náà lẹ́gbọ́, bóun ẹsẹ̀ á jàǹfààní elédè mi? Tàbí pé ẹnu tí bá ń bẹ ní éríà yìí nìkan lẹ́nu jàǹfààní, ìtí bá ń bẹ lórí àwọn èèyàn míì nínú èdè àwọn èèyàn míì, ẹ ní jàǹfààní rẹ̀, nítorí pé ẹ ní nǹkan mẹ́ta táwọn èèyàn fi já ṣáájú.
Ẹ mọ̀ nípa rẹ̀, ẹ mọ̀ nípa kíkọ kíkà, ẹ mọ̀ nípa education, ẹ ní education wọn. Bákan náà, ẹ sì tún gbọ́ language wọn. Àwa Yorùbá láwa, ṣùgbọ́n tá a fi ju àwọn oníṣẹ̀ṣe lọ ni pé oníṣẹ̀ṣe ò lédè kankan tó gbọ́ ju Yorùbá lọ nígbà wá dé. But ìgbà tí Islam wá dé, wá kọ́ wa ní èdè rẹ̀ tí í ṣe àrọ̀bíyà. Ó mọ̀ pé gbogbo ọmọ tí ń bẹ lọ́dọ̀ Lárúbáwá àti ìmọ̀ tí Islam mú wá á jàǹfààní ẹ̀ abẹ́ẹ̀kọ́ ni. Ní tá a fi ju ẹ̀yin oníṣẹ̀ṣe lọ nìyẹn. Àwọn tó gbé dé àgbáyé kìí ṣe local language. Yorùbá ò sínú international, kódà kìí ṣe regional language. Àwọn international language mẹ́fà ni òun ni wọ́n máa ń sọ ní United Nations. United Nations ó recognize èdè mẹ́fà péré lágbàáyé. Tó o bá ti sọ èdè míì tí èè ṣe èdè mẹ́fẹ̀ẹ̀fà hàn ní United Nations, wọ́n ẹ̀sẹ̀ máa bọ́ ọwọ́ ẹlòmíì tí ọbọ̀ tú sí ọ̀kan náà mẹ́fà ni. Yóò bó sí ní mẹ́fẹ̀ẹ̀fà, èdè tàwa mùsùlùmí wà ńbẹ̀ tí í ṣe àrọ̀bíyà, Arabic, èdè mẹ́fẹ̀ẹ̀fà rí. English, torí pé òun English tẹ́rí ẹ, wọ́n ń sọ ní 67 country. Ẹlẹ́ẹ̀kejì tí tó tún ní country tó pọ̀ tó ti ń sọ báwọn ń sọ pé tó pé òun lọ tábà fẹ́ tò ní category, ipò kẹrin ní àrọ̀bíyà wà. Mo tá a bá fẹ́ tò ní àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń sọ tọ́pọ̀, ipò kejì ní àrọ̀bíyà wà. 67 country ni wọ́n ti ń sọ English ní wọ́n fi sí number one ní United Nations. 66 country ni wọ́n ti ń sọ àrọ̀bíyà, include inú ẹ̀ láti yọ 22 country tó pé pọ́nbẹ́lẹ̀ àwọn òtí ẹ̀ mèdè mí, wọn ò mèdè mí jù lábára lọ, ìran wọn nù. Àwọn ibi tí Islam tún ti wá rọ́wọ́ mú tó tún wá ń sọ lárúbáwá, tá a bá dàpọ̀ mọ́ra wọn, jẹ́ 66 country tí ń sọ àrọ̀bíyà ń bẹ̀. Lárọ̀bíyà táwa fi gbẹ́sì Islam wà báyìí, tẹ́ wá ní wọn ò sí aláǹfààní. So èdè táwa ń sọ, àwa lè yọjú sí United Nations tá a sọ ọ̀kan ní èdè mẹ́fà tí wọ́n ń sọ. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin ò lè yọjú síbẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ yọjú, ọ̀kan náà àwọn mẹ́fà yẹn lábàáyé tún tẹ́ ẹ fẹ́ sọ fara lọ̀gá yín, àwa lọ̀gá yín. So èdè alákọ̀ọ́kọ́ òun náà ni tó tọ́lá kàlẹ́ èèyàn ti ń sọ àti China, èèyàn pọ̀ ní China ju orílẹ̀-èdè kan lágbàáyé lọ. China lèèyàn ti pọ̀ jù. Á jẹ́ pé tá a fẹ́ mú English number one, China number two, India náà èèyàn pọ̀ bẹ́ẹ̀ bí nǹkan mi. Nípa bẹ́ẹ̀, èdè China, èdè India náà, òun náà rọwọ́ mú kò kẹta lọ́wọ́ lágbàáyé. Ẹ̀ẹ̀mẹ̀dì ẹlẹ́ẹ̀kẹrin náà ni àrọ̀bíyà, kó tó wá máa kú Spanish, àwọn ará Spain, kó tó máa kan bí àwọn Portugal. Ẹgbẹ́ ẹni so ipò kẹrin la wà. So èdè mẹ́fẹ̀ẹ̀fà tí United Nations recognize, àwọn lọ̀gá ayé, torí ìjọ àjọ ìṣọ̀kan àgbáyé ni. Kò sí Yorùbá ń bẹ. Kí ló dé tí Yorùbá ò fi lè sí ń bẹ? Nítorí pé ìṣẹ̀ṣe ọ̀làjú, ìṣẹ̀ṣe ò ní kíkọ kíkà, ìṣẹ̀ṣe ò ní education tí wọ́n bá lọ kọ́, kò nílé ẹ̀kọ́. Nípa bẹ́ẹ̀, ó kọ́ bẹ́ẹ̀dẹ̀ rẹ̀, èdè rẹ̀ ó wà too local. Tí n bá sọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó tó ká sọ pé n tí ìṣẹ̀ṣe fi sí wa. Tá a bá wá rí mẹ́ẹ̀nú ìṣẹ̀ṣe tá a láàfẹ́ sí ni ẹ́, tá a láàfẹ́ sí ni, a jẹ́ pé a jà wálẹ̀, a ní láǹfààní sí nǹkan kan. Gbogbo wa la jọ ń jàǹfààní ara wa lágbàáyé látara ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Ọ̀nà tó wá lè gbàjàǹfààní àwọn èèyàn míì ní kí nǹkan mẹ́ta yóò ṣe kí ni kó ṣáájú. Ìrẹ́kíran tí ọ̀bà ní mẹ́tẹ̀ẹ̀ta yóò ṣẹrú ẹ̀ bá ní ni, ó tò lẹ́yìn àwọn tó bá ní ni. Tó bá dé United Nations lónìí, ẹ̀yin Yorùbá ẹ̀ tò lẹ́yìn, àfikún lọ sọ ọ̀kan náà àwọn èdè mẹ́fà tí wọ́n máa ń ni. Láìjẹ́ bẹ́ẹ̀, ọ sọ èdè rẹ̀, wọ́n ṣe àbọ̀mọ́ wá ọ̀kan náà mẹ́fà yẹn tó lè bọ̀ tù. Nǹkan mìíràn tó tẹ̀lé nínú oore tí Islam mú wa, òun náà ló fún wa ní written constitution, òfin. Torí ìlú tí ó bá sófin bẹ́ẹ̀, wọ́n ya wèrè ni o. Ìṣẹ̀ṣe kó bá wa nítorí pé kò lófin, kò lóòfin kíkọ, ó ń kálukú kàn máa ń lo agbárí rẹ̀ ni. Ó mú kí ogún ọ̀pọ̀ láyé àtijọ́. Ẹ wo bí Ọ̀yọ́ ṣe jẹ́ orí gbogbo Yorùbá tó, ẹ̀ẹ̀mẹ́fà lọ́yọ́ tú. Bóòlù ẹ̀sẹ̀ ní máa jagun gbà tí ó bá sófin?
Gbogbo ẹnikẹ́ni tẹ́ bá sì rí láyé yìí tí òfin bá tún kún àdánwò rẹ̀, ó máa kọ́ ọmọ ká, ó nílé ẹ̀kọ́ tí ó ti lè kọ́ ni lẹ́kọ̀ọ́, ó tún ń lédè tó standard tó fi lè jàǹfààní ẹlòmíì látara nǹkan tí ó sì lọ́dọ̀ tiẹ̀, ọwà gbédè mi. Ẹgbọ́n mi sìn bàbá bá rí wá tó wá ní pé ó tó wá ní òfin tó fi lè dé ìlú rẹ̀ tí òfin ní máa sógun àtọ̀tẹ̀, kò sófin. Islam ló wá dé, ló wá mófin wá. Òfin Islam kò síbi tí ọkọ̀ fà. Òfin tó jẹ mọ́ láàrin adarí àti kíni ọmọlẹ́yìn, láàrin àwọn tó nílùú àtàràlú, àbí láàrin ìyàwó àti kíni ọkọ, láàrin ọmọ àti bàbá, òfin tó jẹ mọ́ ọrọ̀ ajé kátàkárà, òfin tó jẹ mọ́ ká fowó pamọ́, òfin tó jẹ mọ́ security, kò sí òfin tí Islam ò sí kíni tí ò mú wá. Àní nínú ìtàn Yorùbá pé wọ́n ọ̀kọ́ òfin kan tó jẹ́ déédéé tẹ́ pé òfin tá a fi mú lágbájá lánàá, ẹ tó tún ṣerú ẹ̀ṣẹ̀ rẹ̀ náà tó bá tún ṣẹ̀ lónìí, òfin àná náà láti kíni dọ̀tún lọ́dún tó lọ, lọ́dún tó ń bọ̀. Nílẹ̀ Yorùbá, tí wọ́n bá ní kábíyèsí o, wọ́n mú arákùnrin ìlú oko, ó wá sú ni o, àná la mú o, ó wá sú ni o. Kábíyèsí ní iṣu mélòó ló wà? Mẹ́fà náà ló tí wà tá a fi mú o. Kábíyèsí lè sọ pé ẹ lọ pa àyè mọ́mọ́ jalè mọ́ ntọ́ wá sórí ẹ̀ nígbà náà nù láyé àtijọ́. Tó bá di next week àbí next month, tọ́dún wá lòmí wà tọ́dún wa iṣu mẹ́fà, kábíyèsí ní pé ẹ lọ tì wọ́n ní túbú. Òfin wọn nílẹ̀ Yorùbá kò ní kíkọ́ lẹ̀, tó kò sí justice mẹ́. Tí ẹ bá kọ́ lẹ̀, òun ló ṣe é máa ronú sí, ló lè ní àgbékalẹ̀ láàfin ní jẹ́ pé tá a wí lánàá kọ́ làá wí ní kíni lọ́la. Ẹjẹ́ nìsín yóò máa yàtọ̀ sára wọn. Ṣé nígbà tí ẹ mú ẹnìkan tẹ́ ẹ rán lọ sínú túbú, ẹnìkan tẹ́ ẹ pa, ẹnìkan tẹ́ ẹ fún lóṣù kan, ẹnìkan tẹ́ ẹ fún lọ́jọ́ kan, ẹnìkan tẹ́ ẹ fún lọ́sẹ̀ kan, nígbà tẹ́ ẹ rántí kankan tẹ́ ẹ kọ́ lẹ̀, bó lẹ́ ṣe máa rántí? Ẹgbọ́n mi yé. So nípa bẹ́ẹ̀, wọ́n wá mú kí ogun pọ̀pọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Wọn ò fẹ́ràn ara wọn torí kò sófin, wọ́n sì ní ìlú tí ó bá ti sófin ẹ̀ṣẹ̀ ọmọ. Islam lọ́kọ́kọ́ wá la Yorùbá lójú ló yẹ pé tí Yorùbá gan bá fẹ́ sọ pé ọyá ẹ mú ọmọ òun, àwọn èèyàn yẹn ẹ̀yà àdáṣẹ̀ríà fún ó ti dèrè Yorùbá pé ẹ̀dá ṣẹ̀ríà fún ìyẹn ni pé èdè tàwa ni wọ́n pè ní ṣẹ̀ríà, tí wọ́n pè ní ṣẹ̀ríà lòfin àṣẹ̀ríà ìjẹ́pọ̀ bẹ́ẹ̀ ni constitution àbí law. Àwa mùsùlùmí la wá mú wá fún Yorùbá ní ìgbà àkọ́kọ́ kó tó di pé eléyìnbó wá sí kíni, kó tó di pé ó dé. Ẹ̀yìn ẹ̀ wa, èyí jẹ́ lẹ́ẹ̀kẹrin nínú àǹfààní tí a ṣe lára Islam láwọn ọmọ Yorùbá. Àǹfààní tá a ṣe lára Islam ni mo ní o, ẹlẹ́ẹ̀kẹrin nù. Ẹ wá wo mẹ́rin tá a wí yìí, ẹni ọba ní ẹsẹ̀ rú ẹ o, ẹ̀yin tẹ́ ẹ̀ ní ẹsẹ̀ rú ẹ o. Ṣé ìgbà tó lófin tó fi tòlú rẹ, ṣé wọn ò ní wá bọ̀ tó o ò ní òfin tó fi tòlú rẹ? Ẹ tó bá lófin ní ọ̀hà sí kíni ní àkọ́ ẹ bá lófin lókùn tí yóò mọ wọ́gán lọ́mọ wá káàkiri pẹ̀jọ́ bẹ́ẹ̀ ṣe tòlú tí ẹ wá tó àwa náà. Ètò tẹ̀lé nínú nǹkan tí Islam mú wa tó fún Yorùbá jàǹfààní ẹ̀, òun náà ni Islam ló ní ọ̀rí tí Nàìjíríà sọ pé Islamic banking. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé lónìí, ọrọ̀ ajé ètò òyìnbó mú wa, kí lẹ́lẹ́kejì? Kí lẹ́lẹ́kejì? Ọrọ̀ ajé ètò òyìnbó mú wa, ó wà ní òfin Nàìjíríà. Ọrọ̀ ajé èlò tó wà? Báńkì èbó, lẹ́yìn náà ni báńkì ti Islam. Ṣe rí báńkì ẹlẹ́kẹta? Islamic banking ló tún kù tẹ́ tó lè sí kí ni o, tẹ́ tó lè rí lẹ́yìn Western kí ni o, banking system. Islamic banking system ló kù tẹ́ tó lè sí kí ni, tẹ́ tó lè rí. Ìṣẹ̀ṣe banking system dà? Àbí Yorùbá banking system dà? Ṣé Islam kò ní ká mọ̀ wọn gba rìbá? Ó ti pẹ́ tí Yorùbá tí wọ́n ti máa ń fi owó èlé dá àwọn èèyàn láàmú. Islam dẹ̀ dé, ó ní ọ̀dà, ó pè lára mú abẹ́ẹ̀kọ́ ni. Iná ìlàdá Islamic market lẹ́hùn, nítorí pé àlùkò rẹ̀ pé wẹ́lú lil mutaffifin Ìyẹn ni pé ká máa dín òṣùwọ̀n kù. Wọ́n ti máa dín òṣùwọ̀n kù ọjọ́ ó ti pẹ́ bẹ̀sì. Islam ló dé lóní kódà. Ara program tí wọ́n ń pè ní economy, banking, àbí tí wọ́n ń pè ní kíni o, trading, tí Islam ṣe kíni tó mú wá, tí ò sí irú ẹ̀ fún Yorùbá àbí ìṣẹ̀ṣe. Ẹ̀ tó bá wá ní system tó advance lórí ọrọ̀ ajé, nínú tó lè jẹ́ kí ìlú, àwọn èèyàn níbikíbi láyé kán ní ọ̀rùn ni. Ẹ fẹ́ ẹ̀kọ́ ẹ gbà méjì tá a sì ń lò lágbàáyé náà nù. A ní IMF, non-Islamic banking system, ẹgẹ́ ìsìn, a sì ní Islamic banking system. Wọ́n yàtọ̀ síra wọn. Èyí tó gbé gbogbo èèyàn lónìí lágbàáyé tí wọ́n like jù lónìí, tí déédéé ń bẹ́ńbẹ́, tí rọrùn bẹ́ńbẹ́, tí fọkànbalẹ̀ ń bẹ́ńbẹ́, Islam ni, Islamic banking ni. Islamic banking yóò wọ́n rọ̀nù ẹ̀ nílùú ibi tí ẹ ti mú Christianity gangan wá ní London. A ní bí IBB kọ́ ni Islamic Bank, Islamic Bank of Britain, Islamic Bank of kini ọbẹ̀ London. Àwọn tó pọ̀ jù tí wọ́n ń kówó síbẹ̀, àwọn Christian gan tó ni, torí wọ́n rí pé ìfọ̀kànbalẹ̀ wà ń bẹ̀. A ní báǹkì ti Islam tàgbáyé. Bí wọ́n ṣe ní IMF, àwọn Christian ló ní IMF. Àwọn colonial master tí wọ́n jẹ́ Christian tí wọ́n colonize wa. IMF lónìí, ó lọ sọ Nàìjíríà dẹdun arinlẹ̀. Bẹ́ẹ̀ bá ti yáwó ń bẹ̀ àti sanwó yóò le, torí èlé gbogbo owó tí Nàìjíríà yá ní Islamic Bank tí wọ́n pè, àwa náà ní kan tá à ń pè ní IDB kọ́ ni, Islamic Development Bank, àbí? Ìyẹn ń bẹ ní Jeddah ní Saudi Arabia. Nàìjíríà yáwó mẹ́. Àwọn orílẹ̀-èdè ẹ̀mẹ́yẹ orílẹ̀-èdè lágbàáyé ló yáwó mẹ́, abẹ́ẹ̀kọ́ ni? Àwọn state Yíbò yáwó, wọ́n jàǹfààní lára wa. Ọ̀ṣun State ó jàǹfààní lára rẹ̀. Àwọn aláni sùkúù, abẹ́ẹ̀kọ́ ni? Ẹ sọ fún ààyè oníṣẹ̀ṣe, kílẹ̀ yìí tiẹ̀ níná táwa local ìjàǹfààní rẹ̀, àbí táwọn tó wà ní international? Torí táwa ń sọ yìí, àjàǹfààní ẹ̀ dé ilẹ̀ Yorùbá ń bí, àbí wọ́n sì ń jàǹfààní ẹ̀ káàkiri àgbàlá ayé. Àwọn nǹkan márùn-ún tí mo dákọ yìí, ẹni ọba ní lọ̀gá, ẹni tí ọba ní kò lè ṣọ̀gá, ẹni tí kò bá ní kò lè ṣe kíni o, kò lè ṣọ̀gá. Ẹni tó bá wà ní lẹ́ẹ̀mọ̀ tó lẹ́yìn ẹ̀. Ẹ júwe fún wa kílẹ̀ yìí ní. Gbogbo márùn-ún tí mo ní mo fẹ́ dákọ tọ́jà burú yín, ó ti wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ tó fi márùn-ún mi kún. Nínú nǹkan tí Islam mú wá, ó mú kíní kan wá ń pè ní sakat, ó mú kíní kan wá ń pè ní sadaka. Sakat ní gbogbo olówó tó bá ní owó dé iye déédéé òdiwọ̀n owó tí Islam gbé kalẹ̀, wípé tówó rẹ bá ti wọ 2 million lápèjúwe, iye báyìí lọ́wọ́ sí kíni lọ́ọ́ yọ ń bẹ̀. Islam mú wá sílẹ̀ káàró òjìrè. Ó wá lẹ́ni tó yẹ pé kò lè lówó tó irú báwọn, òun lè máa yọ tí wọ́n pè ní sọ́dákọ̀. Àwọn wọn wá ní ká fún gbogbo aláìní ni. Kódà àwọn tí wọ́n bá jẹ́ wípé tá a bá fún wọn lówó yìí, ọ̀rọ̀ ẹ̀sìn wọn, ọ̀rọ̀ Islam ó yé wọn. Àwọn ni wọ́n pè ní wọ́n ní mọ̀ aláfàtì kòlóbù, àwọn tó pé àfihàn ọkàn wọn títọ́ka síbẹ̀ tẹ́ ìsìn mùsùlùmí náà, ẹ̀yin náà lè jàǹfààní nínú owó tí Islam wí níbàámu àyà Quran tó ka àwọn èèyàn tó lè gba owó sàká. Àwọn tó sì lè gbowó sàká náà lè gba owó kíní o, sàdákà. Sàká náà lè owó tó lòdìwọ̀n. Sàdákà, ẹni tí owó rẹ̀ ọba ti ká tí ò tó owó sàká, òun ló lè yọ. Tí wọ́n bá gba gbogbo àwọn ìjọ ibi tí wọ́n máa kó sí náà pè ní Baitul Mal. Ara ètò Islam ni, Islam ló lè yìí. Ẹ sọ fún wa, ẹ̀yin oníṣẹ̀ṣe, sẹ́yìn lórí ètò bẹ́ẹ̀ tó lé ètò tó báyìí. Ẹ̀yin yẹn wá, ìṣẹ̀ṣe ó mú kí àlìjànú tí wọ́n ní pé àlìjànú wà lára àwọn èèyàn, àwọn arúnmọlẹ̀ tí wọ́n ń bọ́ nù wọn, àwọn náà inú wọn náà ni wọ́n máa bọ́ sára èèyàn. Ẹni wọ́n bá bọ́ sára rẹ̀ ni máa ya wèrè. Ẹgbọ́n mi sì yàtọ̀ sẹ́ni tó bá bọ́ forí gbálẹ̀, ẹ̀jẹ̀ ti ta sínú ọpọlọ àbí nǹkan àrùn kan sínú ọpọlọ tí yẹn ní ìdí kan gbé lọ sọ́sìpítù kan tọ́jú ẹ̀. Àwọn spiritual attack tí ń bá gbogbo àwọn èèyàn lónìí, ẹbọ lọ́kọ̀ọ̀sẹ̀. Ìgbà tí Islam wá dé, ó wá mú solution wá. Òun náà ni wọ́n pè ní àrùkìyà. Àrùkìyà wọ́n yọ láti inú alukur'an tàbí kó jẹ́ pé àdúrà tánàbí Muhammad tọkọ wa. Lónìí, èmi tí mo déwájú yìí, túrú jàmá wa, thousands láti yọ àwọn àlìjànú, àwọn irúnmọlẹ̀ yìí, àwọn òrìṣà yìí, láti yọ wọ́n kúrò nínú ìgbésí ayé àìmọye èèyàn tí wọ́n ti sọ wọ́n dìdàkudà. A rí inú wọn tó pé Láàrin bí ọdún mélòó kan, kò lè dìde, torí pé àwọn òrìṣà, àwọn àlùjànnú, àwọn awin, àwọn arúnmọlẹ̀, wọ́n ti ń gbénú ìgbésí ayé ẹ̀. Mọ̀lẹ́kà táwa mọ̀ wípé àwọn mọ̀lẹ́kà Ọlọ́run tẹ̀pẹ́ táwa bá ti sin Ọlọ́run, Ọlọ́run máa ń fún wa ní mọ̀lẹ́kà, Ọlọ́run máa ń fi ràn àlọ́ tó bá wù. Mọ̀lẹ́kà táwọn èsè kà wàláì kìí ṣe páànù kà ní táwọn máa ń wà fún pé tọ́lọ́run bá ní wọ́n wá dìfẹ́ǹdì wa, tọ́lọ́run bá wúlò ẹ̀ ni o. Táwa bá ti ṣe subhanallah, alhamdulillah, askar tá à ń tẹ̀ láṣẹ Ọlọ́run, Ọlọ́run á máa lo àwọn mọ̀lẹ́kà wọn láti wá dáàbò bò wá. Kí ló dé? Nítorí pé àwọn àlìjẹ̀nú kan bẹ̀tẹ̀ pé wọ́n máa ń ṣe ọmọ ènìyàn ní sùtà, àwọn máa ń yàyàn wéèrè. Tí wéèrè bá ti kọjá pé medical ní tí medical lè kíni tó lè handle, wọ́n sọ pé àwọn dókítà kan sọ pé ẹ lọ fẹsẹ̀ lé, ẹ lọ fi tọ̀. Tọ́ba tí a lọ fẹsẹ̀ lé tọ̀, àwọn ẹlẹ́bọ àwọn wà máa gbé ìpèsè. Ìpèsè wa lè burú gbà, wọ́n lè sọ pé òun ló gbé, wọ́n lè sọ pé kó gbé lọ kọ́ lọ wẹ̀ ní ọjà. Ẹ̀gbọ́n mi nìsín, kí ló dé? Nítorí pé n tí ń bẹ́ nu ara rẹ̀ tó ń yà wéré, tó ń balẹ̀ ayé rẹ̀ jẹ́, irúnmọlẹ̀ ni wọ́n, ẹgbẹ́jọ ni wọ́n, àti tí ẹ lọ bi léèrè náà pé ẹjọ́ kí ni solution, irú kan náà jọ ni wọ́n. So solution tí wọ́n mú wá, solution náà kan náà ni. Ṣùgbọ́n kápẹ́ lọ́dọ̀ tí a lè bá gbérú ẹ̀ wá, kò sí òòṣà náà, kò sí òòṣà náà, kò sí irúnmọlẹ̀ náà, kò sí àlìjẹ̀nù náà, tí kò wá ti jẹ́ wípé bóyá nǹkan tó wà natural ló ṣe ọ́. Bí lápòjú ẹni ṣe ṣubú, apá rẹ̀ wá kán, ọwọ́ ní ká máa bọ́ òṣèlú kí àṣẹ ara o. Islam náà sọ fáwọn náà yìí pé ká wá àwọn nǹkan tí wọ́n bá máa fi to apá, ká fi tó ní o. Ṣùgbọ́n nǹkan kan bẹ tá à ń pè ní spiritual, òun dá yàtọ̀. Spiritual medicine wà, gẹ́gẹ́ bí ó ṣe pé spiritual disease wà, spiritual attack wà, bẹ́ẹ̀ náà ni spiritual solution náà wà. Kò sí ibi kankan lágbàáyé. In fact, àwọn university lamẹ́ríkà wọ́n ti wí jáde, wọ́n mọ̀ pé àwọn nǹkan kan bẹ tó pé àárí wọn, wọ́n máa ń ṣẹlẹ̀ nígbèsí ayé wa. Láti wọ́n ti dọ́mọ ànábì Ádámà làwọn ọmọ ànábì Ádámà náà ti ń gbé pẹ̀lú àwọn àlùjànnú tó wá wà ní àwọn àlùjànnú tó pé wọ́n lè fa àrùn téèyàn máa sick, wọ́n lè fa ìsọkúsọ téèyàn ya wèrè tó máa tà tó ní máa mọ bó ṣe ń ṣe owó, wọ́n lè jẹ́ ègún nínú ìgbésí ayé odidi family kan. Ẹni ọ̀gá wọ́n lè rẹ̀ ńlẹ̀. Spiritual attack wà, spiritual disease náà dẹ̀ wà. Ó yàtọ̀ sí táwọn dókítà lè tọ́jú tó bá gbé dọ́dọ̀. Ọ̀nà méjì kan wá sẹ́kùn lẹ̀ yàtọ̀ sí téèbù táwọn Christian gbọ́yé. Ẹ̀gbọ́n mínísítà táwọn Christian mú wa, ọ̀nà méjì wá wà nílẹ̀ lẹ́yìn ẹ̀ náà ní ọ̀nà ti Islam àti ọ̀nà ti ṣẹ̀ṣẹ̀. Ìṣẹ̀ṣe, àlùjànnú tí ọwọ́ ara èèyàn tó kọ̀ sí ààrẹ tó yà ń wéèrè tí ọ̀jọ̀jọ́ ọ̀tá àlùjànnú ìyá náà wọ́n ń pè ní irúnmọlẹ̀. Ìyẹn lọ́fà tó yẹ pé táwọn bá fẹ́ ṣe mọ̀ alájà, ìyẹn pé tó bá fẹ́ wá solution fún ẹni tí ó ní spiritual attack, wọ́n máa bẹ àlùjànnú ní tọ́ráwó kan náà ní á ìjọba ló wọ́n gbà ní wọ́n sì kíni wọ́n fún. Ìyẹn ní ń pè ní ìpèsè ẹbọ. Bẹ̀sí Islam a ní bílẹ̀ a lè kú òní àwọn olè ní, nítorí pé kíni ọba tó dáa làwa máa sọ fún yí pé ọba, wọ́n lọ dá irun mọ́lẹ̀, wọ́n lọ dá gbogbo àwọn táàrí yìí tí wọ́n ń ṣe ẹni yìí, bá ní mú kúrò. Àwa lè ka kùrùsíyù, a lè ka fálákì, àkàwọn ayé àrùkíà. Àwa mùsùlùmí la mú Islamic medicine wá. Ọ̀nà méjì ló sì pín sí fún spiritual attack àti normal diseases tí máa ń ṣe kí ni o, natural diseases tí máa ń ṣe ọmọ ènìyàn. Orí ń fọ́, Islamic medicine wà. Ẹgẹ́ nìsín, àmọ́ tó yẹ pé orí fífọ́ yẹn spiritual ni, kì í ṣe natural. Ẹgẹ́ nìsín, Islamic medicine tún wà fún. Àwọn tó wọ́n mọ́ fi sùtá kan ọmọ Yorùbá kí Islam tó dé, nígbà tí Islam dé, wọn ò ẹ̀ lè gbé ìpèsè kankan, ẹ̀ lè gbẹ́bọ kankan. Wọn torí tí a bá ní ẹgbẹ́ bọ́ gbà míì, wọ́n lè sọ pé ẹbọ yóò nídìí èèyàn, ẹbọ yóò nídìí igbá, ẹgbẹ́ òhò ní o, tẹ́ bá ń gbé lọ ẹ̀rọ ọkọ̀ gbọ́dọ̀ rí yóò, tẹ́ bá gbé lọ gbọ́dọ̀ wẹ̀ yóò, gbogbo látara láti àti báwọn, nítorí pé àtẹni tí ń ṣe èèyàn àti àwọn tẹ́ ẹ lọ rí bá pé kí wọ́n find solution sí irú kan náà jọ ní kíni ìtẹ́ bá sì jọ sọ láàrin ara wọn ni. Ìyẹn lọ́wọ́ tó pé irú èyí òun nígbà tí wọ́n lè mọ́gbẹ̀bọ̀n tó ara wọn tó wọn ò níyanu, wọ́n tún wá lè gbẹbọ bẹ kó tó padà, tàbí kó tiẹ̀ jẹ́ pé àti ẹni ó rúbọ àtẹni tẹ́ ẹ fẹ́ fi ẹbọ gbà á lẹ̀ kí àwọn òrìṣà bínú sí tó bá ṣe pé àwa ni.
Òrìṣà yẹn máa họ ni o. Wàláì, mo fi Ọlọ́run búra sí ọ̀họ́. Wọn ò bí òrìṣà kankan dáa ní gbogbo ilé ayé yìí tí wọ́n gbọ́ kúrò sí ìtòdò òrìṣà irúnmọlẹ̀ àlìjẹ̀nú èyíkéyìí tó bá rí kọ́ jẹ́, wọ́n gbọ́dọ̀ dúró níbi tá a bá ti ka Quran. Ẹ́mbásì ní kò rí bẹ́ẹ̀ kọ́ wa tí wọ́n bá ní ẹnìkan ó lè náwó òkè tí ó hàn bán tí a bá dúró ń bẹ̀. Ẹ̀yin gbogbo yín, ibikíbi tí a bá dé wà, ẹni kọ́ wá hàn ìbọn, ẹ wá máa pè wọn tó bá bí dáa o. Àlìjẹ̀nú tí máa ń mú bá ń wá tó bá bí dáa kó gbé wá, ẹ pè wọn lásán tàbí kẹta kùrùsí. Babaláwo tó bá ń pa ọ̀fọ̀, kódà kan sọ pé ọ̀fọ̀ yẹn ò fẹ́ fi ṣe dáadáa ni, àbọ̀ fẹ́ fi ọfẹ́ pọ̀fọ̀ pé ọyà ìwọ rìn lọ bọ́sẹ̀ máa ṣe, àbọ̀ fẹ́ pọ̀fọ̀ nǹkan fún nǹkan tó dáa, tí bá ń pọ̀fọ̀ yẹn lọ, ẹ̀yẹ máa kàkùrù sí ó fẹ́ ṣe dáadáa kò ní ṣiṣẹ́, ó fẹ́ ṣàìdá kò ní ṣiṣẹ́. Kí ló dé? The same thing tó fẹ́ kó ṣe dáadáa òun náà ni máa ṣàìdá nínú àwọn ń pè ní ọrùn mọ́lẹ̀ tí lábá ń pè lálìjẹ̀nù, tí Yorùbá náà ń pè lálìjẹ̀nù ẹ̀jíkẹ́ nìsín, tí Yorùbá tó ń pè ní wín, ìran wọn náà ní òòṣà wọ́n sọ̀rọ̀ àwọn dòṣà pé máa bọ̀ wá. Àwọn tó bá ti wá wà ní àwọn èèyàn tí wọ́n bá rí àwọn òòṣà ìlò ẹgẹ́ nìsín, tí wọ́n pèrè àwọn alágbára, wọ́n àmà pè ní oríṣàdá nítorí pé wọ́n rí àwọn àlùjànnú yìí lò. Àbáwọn èèyàn tiẹ̀ wà ní fọ́ọ̀mù èèyàn gan láwọn àlùjànnú, wọ́n wá ní fọ́ọ̀mù èèyàn, ẹ wà sọ́dọ̀ wọn dọ̀ Ọlọ́run lẹ́yìn Ọlọ́run, àbíkẹ́ ẹ máa bọ wọn. Ìyẹn ni Islam ò fẹ́ sí kíni kò fẹ́ rí. Islam lọ wá tú wálẹ̀. Mo rẹ̀ ń sọ fún everybody tí ń gbọ́ mi lónìí wípé gbogbo kíbi tí wọ́n bá ti fi òòṣà sí èèyàn àbí àlùjànnú àbí irúnmọlẹ̀, tí kìí ṣe pé bóyá ó ní natural disease tó yẹ kó fa natural àní spiritual ni, ẹ máa bọ̀ Rukia Center nù lọ́ọ̀kan the hidden life àti akọ́lé síbẹ̀. Kò sí ẹni tí wọ́n ń gbé débẹ̀ tó bá ti lè jẹ́ pé àwọn òrìṣà ni o, àwọn awin ni o, àwọn àlùjànnú ni o, àwọn arúnmọlẹ̀ ni o, àyànjọ ẹ̀. Alùpùpù láti gbìyànjú à ní ìkàkàtà gbìyànjú ẹ̀ ní tí Islam mú wa nù. Ara oore tí Islam wá ṣe fún wa láti gbà wá lẹ̀ níbi sùtá àwọn àṣẹṣe nù. Apart from yẹn, àwa mùsùlùmí, àwa la ní ìmọ́tótó, ìmọ́tótó. Àwọn ní ẹ̀mí ọ̀bùn ẹgbẹ́ mi lónìí, àwọn ní ẹ̀mí ọ̀bùn nínú mọ́sálásí wa àgbà àsàlùwàlá nídìí òsà tẹ̀yìn gbogbo rẹ̀ máa nù bànàbànàbànà ní. Tẹ́ ẹ bá gbé ẹ̀kú, ó lè máa rin. Tẹ́ ẹ bá ń sọ ń dà ẹ̀gbọ́n mi nìsín, ẹ tó ní gbogbo ìmọ̀ tó ní ìmọ́tótó jù ní ẹ̀sìn tó ní ìmọ́tótó jù àbí method ìmọ́tótó jù, Islam ni. Anytime tó bá tọ̀, nígbà tó pé Yorùbá tó bá tọ̀, ẹ̀yẹ́ lọ́wọ́ àwọn Yorùbá, àwọn oníṣẹ̀ṣe àbẹ̀ tí Yorùbá ṣe mùsùlùmí, àwọn ìyàwó ìmọ́tótó ni àwọn alá ní. Bákan náà, nínú tí a ti kà nínú nǹkan míì tí àwọn mùsùlùmí tó ní látayébáyé, wọ́n máa fi hàn rúbọ. Iná là ń takò ní ìsìn nítorí pàǹtakù wọ́n ti rí ẹni tí ń challenge ẹ̀ lọ́jẹ́ káà náà máa sọ pé kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ o. Tẹ́ bá ti sọ pé kò rí bẹ́ẹ̀ o, ó ti ẹ̀dá báwọn bẹ́ẹ̀ ti gbà ìpèpè táwọn bàbá wa ti ṣàdúrà rẹ̀ tipẹ́tipẹ́. Ọlọ́run bá ní pa iná adẹ́bọrẹ́, bá ní gbé súnà ànábì ga, ìlànà ẹbọ tó ní gbogbo ẹnikẹ́ni tí wọ́n ti ń tẹ̀lé àlìjẹ̀nù, tó ń tẹ̀lé ewé, tí ń tẹ̀lé irúnmọlẹ̀, tí ń tẹ̀lé òrìṣà, nǹkan kí nǹkan wọn máa gbà lọ́wọ́ èèyàn ká tó fi tọwọ́ wọn lẹ̀. Iná wọn ní pé kí ọmọ kọ́ lọ bo ìyá rẹ̀ mọ́lẹ̀. Ó bo ìyá rẹ̀ mọ́lẹ̀ láàyè ọmọ yahoo. Ẹ lọ wo ìkànnì Ìmọ́lẹ̀ TV Yorùbá. Mo rí báyìí, ah, mo ní Ọlọ́run kọ́kọ́ mọ̀ làwá o lórí àgbàgbà mẹ́ẹ̀ wọ́n gbé sórí íńtánẹ́ẹ̀tì náà. Ìyẹn kan ẹ̀jẹ̀ lásán làwọn òrìṣà yẹn ń gbà. Àwọn òkú tó bá ti wá yọ ẹ̀jẹ̀ yẹn lára rẹ̀, wọ́n wá ń stọ̀ rẹ̀ pamọ́ tí wọ́n fi bá ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tó ti stọ̀ wọn pamọ́. Ìgbà táwọn ará àdúgbò, àwọn ará eré, àwọn agbóòórùn náà lọ pe ọlọ́pàá, náà lọ pe ọlọ́pàá pé àwọn ń gbóòórùn. Nígbà wọn débẹ̀, wọ́n sí àwọn èèyàn lọ báyìí. Ó sáré ní oríire lọ́jọ́ wípé Islam ó ní àkọ́kọ́ ẹ̀sìn tó wà la ọmọ Yorùbá lójú pé ẹ má pààyàn sòsà mọ́. Kò ní mí ni kí ló dé? Àwọn òòṣà yìí, bí mo ṣe máa ń sọ fún wa, wọn kì í ṣe èèyàn, wọn ò sì lè ṣe èèyàn, wọn à lè gbé èèyàn gbé.
Tí wọ́n bá bá wa gbé, wọ́n sì wá ń sùtà ni. Tó bá ṣe mistake lásán, lè sọ́ di wèrè. Wọ́n lè ní nǹkan di arọ. Abẹ́ẹ̀kọ́ ni àwọn ló ń bọ́ sáwọn kan lára tí wọ́n fi ya wèrè. Àwọn ìran òòṣà náà ni wọ́n wà ní òòṣà kóòṣà láti sọ pé wọ́n máa gbòòyàn irú òòṣà yín náà tí ẹ̀ lè dáhùn mú ni. Ìgbẹ́ fẹ́ ròyìn tẹ́ fẹ́ ròyìn Ògúnlákayé, ṣé ìròyìn nọ́mà kẹ́ sọ pé olómílé fi ẹ̀jẹ̀ wẹ̀, ọ̀làsánlé fìmọ̀kímọ̀ gbóra? Ebe pè ní ògùn ọ̀pá yín, ògùn tẹ́ ń bọ ṣe ẹ̀kọ́kọ́ pa yín náà lọ́dà. Ṣé tẹ́ bá sọ pé ògùn ọ̀pá ọ́, ṣé èsè pè bẹ́ẹ̀ bá sọ fún wa pé Ọlọ́run ní ọ̀pá, Ọlọ́run ní ọ̀pá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dùn gbọ́ Ọlọ́run ní ọ̀pọ̀, ó dùn gbọ́ pé Ọlọ́run ní yóò pa àwa. Ògùn lákàyé ní ọ̀pá ẹ̀ yìí, Ṣàngó ní ọ̀pá ọ́, Èṣù láàlú ní ọ̀pá ọ́, Èṣù ọ̀bàyé rẹ jẹ́. Kéèyàn sọ pé nísìn àní mi ọ̀bàyé rẹ jẹ́, kò ṣeé gbọ́, kìí ṣe bẹ́ẹ̀, kò sínú ìwà rẹ̀. Èṣù ni wọ́n máa lọ bẹ̀ pé báyé wọn jẹ́. Ògùn ní máa bínú tó lè da mọ́tò nù. Àbẹ́ẹ̀bọ́ kìíní ní máa sára pààyàn. Gbogbo àwọn tí ní wọ́n ní kànú, gbogbo àwọn àfa àtàwọn tá à ń tẹ̀lé bẹ̀rẹ̀ látòrí àwọn àfa wa, wọn nọ́mà ìyẹn bí wa ni wọ́n. Ànábì wa ẹyọ kan ṣoṣo tí à ń tẹ̀lé ọ̀nọ́mà, kò sí ẹ̀ka tó ń lè ṣe àfi tẹ́bá tẹ́wọ́ sọ́lọ̀. Tọ́lá lè sọ pé ànábì fún mi lówó, òṣòwò lọ́wọ́ rẹ̀. Ọ̀dọ̀ sọ fún wa pé ká tọrọ owó lọ́dọ̀ òun. Ó ní Ọlọ́run ní ká tọrọ owó, àlàáfíà, àrísìkì, gbogbo tá a bá dé afẹ́ tọrọ, Ọlọ́run ó fi mọ̀ wá pé Ọlọ́run ní ká tọrọ lọ́dọ̀ rẹ̀. Kọ̀dọ̀ sẹ́ni tó lè fún ìyànjú Ọlọ́run ọba àdèkè ọlá lọ. Owó tó sábà fún ọ, òòṣà náà yóò gbà lọ́wọ́ rẹ̀. Ìwà ni tí wọ́n gbé ara lé òòṣà, nígbà bá ṣe ìwọ̀ nǹkan tó ṣe ìwọ̀ wọn, kí ni wọ́n fojú ẹ̀ rí? Gbogbo ẹ̀sìn lọ rẹpẹtẹ nìyẹn. Àwọn èyí wọ́n jẹ́ àwọn kan tó pé Islam ló ń là wá lójú rẹ̀, lọ́wọ́ ayọ̀ wá lọ́fìn rẹ̀. Àwọn tá a sì ń kà yìí tó di bíi mẹ́ta mélòó yìí, a fi ń kún márùn-ún ni o. A ti ka márùn-ún tẹ́lẹ̀ béèrè fún tọ́jú gbàǹkọ́gbì. Mo sì máa mú márùn-ún wá, kò ṣe é tako. Èyí ní kí ni Islam kọ́ wa? Àìmọye nǹkan tí Islam tó kọ́ wa. Ẹ̀yìn ẹ̀yẹ wa, àìmọye tí Islam kọ́ wa. Àwa ka márùn, àwa lè kí márùn mọ́ra wọn. There is no any nation in the world today, kò tí ì sí nation náà tó bá ní nǹkan márùn. Nation tí ó bá ní márùn, yóò sọmọ ẹ̀yìn tàbí kó sẹ́rú àbí kó tò lẹ́yìn àwọn tó bá ní márùn ni. Ẹ tún gbọ́ márùn lẹ́ẹ̀kan sí. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni, ìrankíran tó bá ti mọ nǹkan kan, tó mọ nǹkan kà ní method tiẹ̀, ìran tí ó bá mọ nǹkan kan, tí ó bá mọ nǹkan kà, abẹ́ irú ìran tó mọ nǹkan kan ní ọ̀gá lọ́jẹ́, ìtọ́ mọ nǹkan kan ọ̀gá lọ́jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ìrankíran tó bá ní ilé ẹ̀kọ́, school education, ọ̀gá lọ́jẹ́ fún ìran tí ò ní. Ìgbà tí ẹlẹ́bọ ń lìdí wa, àní méjèèjì, àní kíkọ, àní kíkà títí Islam fi dé, àní ilé ẹ̀kọ́ tí Islam fi dé. Ẹlẹ́ẹ̀kẹta, kò sí bí ìran kan ṣe wà tí ò ní ní ìdí ìran mi. Tó bá fẹ́ ní ìdí ìran mi, kódà kò sí Haúsá tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa ń bì, ọgbọ́dọ̀ gbédè wọn. Ìgbà táwa Yorùbá yìí tá a jọ ń sọ Yorùbá, á lájú, ṣùgbọ́n gbà tá a gbé èdè Lábáwá, alájú. Ẹ̀gbọ́n mi sìn. So èdèkédè tó bá ti lóun ò ní, òun ò mọ èdè míì, kò sì ní kọjá ibi tó ṣe kéde o tó wà, kò ní jàǹfààní tí ń bẹ lọ́dọ̀ ìran mi. Ẹ bá fẹ́ bá Haúsá sọ̀rọ̀ nísìn, tó kọ́ wá bá yín gbọ́ gbẹ ẹ́n, táwọn sọ̀rọ̀ bá gbọ́ Yorùbá yín, àbẹ́yẹ ọ̀gbọ́ Haúsá Haúsá, kí lẹ́ẹ̀ fi sọ? Ẹ bá ní gbé sọ́kàwé. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tí wọ́n bá fẹ́ gbé sọ́kàwé nísìn, wọ́n fẹ́ gbé sàárè, wọ́n fẹ́ yọ ntọ́ bọ́ kànga, bẹ́ẹ̀ rán bọ́ kànga, àbọ̀bọ́ bọ́ kànga, wọ́n ẹ̀sẹ̀ máa wá Haúsá káàkiri láwọn aṣẹ́ yẹn. Ẹ máa wá Tógò káàkiri pé kọ́ wá bá yín sẹ́kọ̀ọ́. Abẹ́ẹ̀kọ́ ni gbogbo kálukú ló ní ìdí nation yìí. Nation tábà ní ìdí, the best nation kọjá nation tó pé ó ṣe kí ni, ó ní ìmọ̀, ó ní ta fẹ́ jèrè lára rẹ̀ tọ́pọ̀. Orílẹ̀-èdè mẹ́fà, nation mẹ́fà ló wá wà lágbàáyé tí a recognize, tó mọ̀ pé àǹfààní pọ̀ lára wọn pọ̀. Òun náà ni èdè mẹ́fà tí United Nations sọ, tí ń sọ. Ẹni ọbẹ̀ èrè mú òwú lórí o, bó ṣe rí ní United Nations náà. Èdè àwa mùsùlùmí wà á jẹ́ kan bẹ́ẹ̀, èdè Áfíríkà Kùránì yìí tí sí àrọ̀bíyà, ipò kẹrin ló wà lágbàáyé. Níbo ni èdè Yorùbá wa? Bí sẹ̀sẹ̀ bá ní dáadáa kan tó fi tó gbé wa Ṣé wọn ò ṣe fi èdè Yorùbá, ìṣẹ̀ṣe ò ṣe gbé èdè Yorùbá ó gbé lọ United Nations? Tó o bá sọ Yorùbá, tó o bá ti bọ́ yí sí Arabic, tó o bá bọ́ interpret pẹ̀lú Arabic, tó bá tẹ̀lé nìkan tó sọ Yorùbá níbẹ̀ báyìí, tó sọ báyìí, gbogbo ọmọ Nàìjíríà, tá a bá kò sí Nàìjíríà tó máa lọ sí, tó máa lọ United Nations, èdè kan mẹ́fà ní ọ̀sọ́. Tí ọba tí wàá mọ̀ wọ́n àláwọ̀ rẹ̀ kọ́ sọ, ṣùgbọ́n ọ̀kan nínú èdè mẹ́fà wọn ò fi àtú fún aráyé. Ẹ̀gbọ́n mi sìn báyìí nìsín òní pé ó gbọ́dọ̀ kankan o, Yorùbá lásán ló sì kíni lọ gbọ́ o, wọ́n á lè bá ọ̀fà Arabic tú, wọ́n tẹ̀ mọ́ gbogbo ẹ̀ tú mẹ́fà, wọ́n fi mọ́ tú lẹ́ẹ̀kan náà. Wọ́n sì ń sọ Arabic, wọ́n mọ̀ sọ English. Sọ ẹ̀ tó bá gbọ́ Arabic yóò mọ̀ gbọ́n tó ń sọ. Ẹ̀gbọ́n mi sìn kílódé èdè ìmọ̀ mẹ́fà tó wà recognize ni. Ẹni tó bá lédè tédè rẹ̀ nímọ̀, ẹ wá ìmọ̀ lọ sọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bá ìṣàlàyé ṣáájú. Bákan náà, Islam ní sẹ̀ríà, ó ní constitution. Ilẹ̀ Yorùbá kò sí ní constitution. Nígbà tí ẹlẹ́bọ ń rúlu wa, ó kálukú máa ń mú òfin wá níbàámu tó bá jáde láti inú ẹ̀mí. Kábíyèsí ní máa dá ẹjọ́, yóò sì máa kò sún wọn ní òfin kankan tí a kọ́ lẹ̀, torí wọn máa ń ká kọ́, wọn máa ń ká kà. Àwọn aláwọ̀ kọ́ àlà Yorùbá lójú pé sẹ̀ríà rè, torí Islamic constitution, bó ṣe Kùránì ni a ti mú jáde, wọn kọ́ lẹ̀, àbí bó ṣe àdìsí láti mú ìdájọ́ jáde, wọn kọ́ lẹ̀, bó ṣe sẹ̀ríà míì àárí tí àtàkà ló sọ pé ní Islam ẹ rí àwọn ẹlẹ́bọ. Ìgbà wọn rí pé ọ̀rọ̀ òwe yẹn ó léwu, knockout ni. Àwọn náà bá ní, àwọn náà ti ní ìwé kan wọ́n pè ní ìwé mímọ́, pé ìwé mímọ́ ni ìṣẹ̀ṣe lọ́jọ́ ìwé fún ìṣẹ̀ṣe. Ẹ̀bí ẹ léèrè sọ́pọ̀ 100 ọdún tí wọ́n kọ́ ni títa wáyé 1400 years rèé tí wọ́n ti kọ́. Ìkejì, ṣé ẹ̀yin Yorùbá, ṣé alifábẹ́ẹ̀tì wọ́n lò àbí ètò ẹ̀yà lò? Tọ́lá ẹ̀pẹ́ bá yálò ní ajẹ́pẹ́ àìmọye nǹkan ni ó wà nù tí wọ́n kàn tí ò tiẹ̀ rí létí mọ́ ètò tí tẹ́fẹ́ wí gan. Ẹ̀mẹ́yẹ kan lọ́wọ́ bẹ́ẹ̀ bá lọ kàtà Yorùbá nínú ìwé mi náà ni o, wọ́n ní àtìlẹ̀ Lábáwá, wọ́n lè wọ́n pé lùmí náà lójú àtiwá. Ibẹ̀ láti ti rí bọ́ ọdún tó yẹ pé ọbọ̀ rẹ̀ láti ju sẹ́mọ̀ ni ṣé nìkan ló oríṣiríṣi lẹ́mọ̀. Iye wọn lè rí pé gbogbo ilé ayé pátápátá àti Ilé Ifẹ̀ ló ṣe kíni ló ti fẹ̀ lọ kànfẹ́ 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 gbogbo àwọn nǹkan tó ṣe é gbàgbọ́. Kí ló dé? Àwọn fàbú yìí nítorí ni wípé àní kíkọ, àní kíkà, bó la ṣe fẹ́ mọ àwọn tó sọ tí o nípa bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ máa tẹ̀lé àwa tá a ní constitution ni. Ètò wa parí ẹ̀ ni pé àwa wa ní Islamic economical system. Ìyẹn nínú ẹ̀ láti rí Islamic banking system, Islamic market. Ó wá láwọn ẹ̀mẹ́yẹ nǹkan tí Kùránì sọ, tádìsì sọ nípa area yẹn. Àwọn oníṣẹ̀ṣe wọn ní ọjọ́ jẹ́ pé gbogbo nǹkan ó dàrú mọ́ Yorùbá lọ́wọ́. Ṣùgbọ́n bi'idhnillahi al-azim, Islam dé láti wá gbà wálẹ̀. Nípa bẹ́ẹ̀, ẹ̀yìn yẹn wa, àwọn àǹfààní tí ń bẹ lára Islam ọ̀pọ̀ jù báyìí lọ́wọ́. Ìka lè sọ lásìkò yìí náà nù títí tá tó fi ṣe apá kejì nù ẹ̀tún wọn retí mi tá tó sọ táwọn yóò fi mọ bí Islam bó ṣe lágbára tó tí èsì sẹgbẹ́ ẹnìkankan ní àwọn tí wọ́n ṣàtakò yìí. Ọlọ́run bá ní fi aláìmọ̀ bá ní fún mímọ̀, àwọn tó ti sọnù bá ní tọ́ wọn sọ́nà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà ẹ sọ bó ṣe rí lọ́kàn yín. Ẹ subscribe sórí YouTube channel yìí kẹ́yìn náà lè máa mọ bó ṣe ń lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀, bye bye.
Jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.